Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n lẹ́ni tó ń kọ́ ni a máa kọ́ ẹni tí tọ́sí tó ń kọ́ náà tó máa kọ́ yàn. Gbogbo ẹ̀yin ará ilé, mo fẹ́ kẹ́ ẹ náwó àdúrà sí mi bó ṣe náwó àdúrà sí yìí, nítorí pé àdúrà báyìí náà ló ń gbà, agbára kọ́. Mo kọ́ bọ́ agbá bí ìwọlé náà pé gbogbo ẹ̀yin gérogérò ẹ̀ ní ṣerogé, àwa wakọ̀ lágbára Ọlọ́run Ọba. Ìgbẹ́ báyìí kò mọ̀ ní dojú ọ̀nà mọ́ yín lọ́wọ́. Pẹ́ fojú pópó lẹ̀ wá dojúkọ náà gbẹ́ ẹ̀ ní da àwọn èrò tẹ kódà sínú omi, ẹ̀ sì ní dà wọ́n sínú ìgbẹ́. Bákan náà sì tún ní gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ agbóhùnsáfẹ́fẹ́, àní tẹnugbó bí ọwọ̀ àyàtọ̀ sí ẹ ohun wa ò ní há ayé ò tí ní ọ̀ní ti gbà bí ẹnu kan fi mú wa. Gbogbo ẹ̀yin adarí wa pátápátá, ẹ̀yin ìjọba, ẹ̀ ní ṣì wá darí. Ọgbọ́n, ìmọ̀ àti òye tó yẹ kẹ́ fi tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run Elédùmarè á bá wa fún yín, torí kò dẹrùn ó tàbá ní ká sọ ní tòótọ́, kò dẹrùn. Adéjọkẹ́ Bákàrè kí n káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí. Ẹ bá wá nǹkan fìdílé, ẹ sì fìdílé nǹkan ní pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba. Ilé òní lé wa, ọ̀nà òní náà wa ń ta jókòó lé kò ní gbóná mọ́ wa nídìí. Ẹni pé kí nìdí tí mo fàdúrà wọlé? Àdúrà náà ni mo kọ́ kí wa pé a kú òjò, a kú ọ̀wẹ́lẹ́wẹ́lẹ́, a kú ọ̀rọ̀ ọ̀rọ̀dá òjò. Gbogbo wọn tó sì pàdánù ohun tí wọ́n ní látàrí òjò tó rọ̀, kọ́lọ́ọ̀bẹ Elédùmarè kó bá fi òfò kó fi ra ẹ̀mí. Adúpẹ́ pé ẹ̀mí ò bá lọ, ṣùgbọ́n tó wá bàjẹ́ náà, Ọlọ́run bá wa fi ọ̀pọ̀ rọ́pò. Àdàbí òwe tán máa ń pa ni pé ilé ọba tó bá jó, ẹwà ló bù sí. Ọlọ́run á bu ẹwà èyí tó ju ti èyí tẹ̀ pàdánù, Ọlọ́run á bá wa fi rọ́pò fún yín. Ká sì tún fìyẹn tẹ̀síwájú nípa ti àwa tí ó yẹ pé a ní mọ́tò. Èèyàn bíi kan ó lóun wọlé epo, ó bá ní ó yá ta, ó ní 2,000. Mọ́tò ńlá ló lò ó. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ pé kí ni tó ní mọ́tò ńlá tẹ̀sán máa ta mọ́tò ńlá ńlá báyìí, kéékèèké ni wọ́n fẹ́ máa wá káàkiri. Ló bá délé epo, ọ̀rẹ́ top up ló máa ń rà tẹ́lẹ̀. Ló bá ní ta ẹ, mo kàn fẹ́ top epo ẹ̀ mọ́tò yẹn, mo fẹ́ top epo ẹ̀ ni. Lọ́mọ ti rò pé bí àṣà àti ìṣe wọn, lọ́ bá top epo tán, ló bá ní ẹ̀ máa owó yín ₦32,000. Ó ló ní ẹ̀ thirty kí ni? Ah, gbogbo owó tó ń gbà láyé lọ́rùn lóṣooṣù níbi iṣẹ́ náà 30,000 ni. Oníkó 32,000, oníkó ti rí ẹ ara bó ti wà náà ní mo nípa kú faradà kú kó lè dáa, ṣùgbọ́n bá káàkiri kò ní kọjá faradà, yóò rọrùn bí àṣeyàn bí kan ní ìlú Ọ̀yọ́. Tabasọ̀rọ̀ tabasọ̀ bá ní yóò rọrùn. Ìka tún ní àní dààmú ẹ ṣàkó oríṣiríṣi lè ló kẹnu ará Ìbàdàn, àbọ̀mọ̀ Ìbàdàn sí ni ọ̀rọ̀ yẹn ẹ̀rọ àdán ọmọ ti káṣẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká dààmú, gbogbo ẹ̀ dẹ̀ máa rọrùn ní ìrọ̀wọ́rọsẹ̀, òun ló máa bá dé. Kí wọ́n fi lè tún tẹ̀síwájú nítorí tó ṣẹlẹ̀ náà ní happy trekking hour, trekking moment. Gbogbo tó yẹ pé wọ́n lè rìn ibùsọ̀ kan sí kejì, ẹ ti rí i sìn, kò sí owó mọ́tò ₦50 mọ́. Àti sọ lórí ètò gẹ́rẹ́dẹ̀wẹ̀rẹ̀ gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́, wọ́n tó fẹ́ kásẹ̀ láti máa ná ₦50 lówó, torí bí tó yẹ ká máa tán gbé ₦100 tẹ́lẹ̀, tó yẹ ká máa gbé ní 150, tó náà fẹ́ gba ₦50, ₦200 òní wọ́n sọ́dà. Ọlọ́mọdé àṣírí ó tú. Tó bá di dédé àkókò yìí, gẹ́gẹ́ bí wòlíì yẹn ṣe sọ nínú ìwé mímọ́ pé tó bá máa di àkókò yìí ní ọ̀la, àwọn ta báàgì ìrẹsì tó ń tà ní thirty something thousand ní ₦5,000. Wọ́n ní kí ni tí ọlọ́ba fi lè ṣí fèrèsé ọ̀run, kò lè ṣeé ṣe. Wọ́n lójú ẹ̀ ló máa fi rí ètè ẹnu ẹ̀ ò ní bà ń bẹ̀, wàá kàn fi ti gbọ́, wàá fojú rí, ṣùgbọ́n ò ní jẹ́nu ẹ̀. Ẹni tó bá sọ pé nǹkan tí mò ń sọ yìí ò ní ṣe ṣe ipe wọn mọ̀ tajà lé epo lórílẹ̀‐èdè Nàìjíríà ní ₦20. Ẹ Ọlọ́run bá gbọ́, mi ò ṣépè, ṣùgbọ́n ẹ fojú rí, ẹ fetí gbọ́, ẹ wá ẹ bá wọn mọ́tò ní ₦5 lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà la máa padà sí. Tó orúkọ púpọ̀ fún ìfẹ́ tẹ́ ẹni sí mi lórí ètò Ká Sálàyé. Àdéjọkọ́ náà ni o.
Ìkejì mi ò lè darapọ̀ mọ́ mi lẹ́nìí, ṣùgbọ́n mo lálejò tájọ wà pẹ̀kẹ́lù àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ròyìn ló hàn dé ara ètò hàn dé inú ẹ̀ láàpẹ̀ àlejò wa kó bá a sọ̀rọ̀ lé lórí. Tẹ́ bá gbàgbé, ó jáde nínú ìròyìn ní kò pẹ́ kò pẹ́ yìí, àwọn akẹ́kọ̀ọ́ tán ṣèyà fún olùkọ́ wọn, wọ́n nà débi pé ọlọ́ọ̀bá nìkan adákẹ́dájọ́ òun ló máa mọ ibi tí ara olùkọ́ ìwà àtàwọn ẹbí ẹ̀ àtàwọn èèyàn. Aṣáàdúpẹ́ pé wọn ò gbẹ̀mí ẹ̀. Yàtọ̀ síyẹn, lọ́lọ́kùn òjọ̀kan lẹ́ka ìjọba ẹ̀yìn ọ̀rẹ́yìn aṣọ lórí ètò náà pé lọ́dún tó kọjá pé àwọn ibi tí DSS máa bá ọ̀rọ̀ Emefiele dé. Wọ́n ti gbé Emefiele lọ́lé ẹjọ́ báyìí o. Gbogbo ẹni tí wọ́n fọkàn sí pé ọ̀rọ̀ cashless policy ni, ọ̀rọ̀ bribery àbí kílẹ̀ pẹ̀ náà, stamp duty ni, kinní kan ni, kò ṣe dáadáa ni, ó kówó kúrò gbòòrò ni, òun náà máa fi dáa. Wọ́n ní two kind charge náà fún báyìí náà ní kókó wá fojú balẹ̀ ẹjọ́ fún kí wọ́n lẹ́sùn náà tán fi kàn fire and possession ẹ̀ òun náà fi kàn. Ẹ farabalẹ̀ àti bàbá yẹn gbé yòókù bọ̀, ṣùgbọ́n ètò ṣì wà ilé ẹjọ́ báyìí. Ṣùgbọ́n kí ló wá ṣẹlẹ̀? Ẹ̀ka iléeṣẹ́ méjì, DSS àti CS, àwọn ibi tó ti ń kọ́ wọn lọ́gbọ́n, mo lẹ́ni tó ń kọ́ lẹ́kọ̀ọ́, wọ́n tó ń kọ́ òun náà lẹ́kọ̀ọ́, èyí tó kọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ náà wọ́n tó kọ́ lẹ́kọ̀ọ́. Táwọn lè sọ pé Emefiele wọ́n á mú lọ sí ọgbà ẹ̀wọ̀n ibi tó ti ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, àbí ẹni tó ti fìgbà kan jẹ́ adarí ilé ìfowópamọ́ wa lápapọ̀, gómìnà tó ibẹ̀ kan gan kan la fẹ́ wọ́rọ̀ lọ. Àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba méjì, DSS àtàwọn tó ń ṣiṣẹ́ lọ́gbà ẹ̀wọ̀n, àwọn prisoner àbí àwọn prison worker, àwọn kan ní prisoner àlàsà kòkó àti kòkó, ẹ wọ́n fìjà pẹ́ẹ́ta lórí kíni? Ọ̀dọ̀ wa ló ń bọ̀, ọ̀dọ̀ yín kọ́, ọ̀dọ̀ yín náà ti mú kúrò, ọ̀dọ̀ wa ló fẹ́ wọlé sí báyìí. Wọ́n ń jà lórí àwa la fẹ́ fi sọ́dọ̀, àwa la máa fi sọ́dọ̀. Wọ́n máa nọra wọn kọjá tá à ń sọ yìí. Wọ́n nọra wọn débi pé adarí ti ilé ẹ̀wọ̀n kan lára wọn ti kò yí àwọn DSS, wọ́n fọwọ́ agbára wọ́n fi jù sọ́dọ̀. Agbọ́pọ̀ wọn ti yọ̀ǹdẹ́ o, wọn ò ní pọ́ fi sọ́dọ̀ pé wọn ò yọ̀ǹda, wọn ti yọ̀ǹdẹ́ o. Ṣùgbọ́n lórí ètò Ká Sálàyé, gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe, ṣé àwọn òṣìṣẹ́ ìjọba yìí, ṣé wọ́n hùwà bí ẹni tí ó ní ìmọ̀ tó bó ṣe yẹ kó nímọ̀? Ara mi tí ọ̀rọ̀ ẹ̀kọ́ wa tó ti mẹ́hẹ̀ lélẹ́yìí o. Ẹ tí àlejò wa bá dé, ó máa sọ àwọn ìpele tó yẹ kí èèyàn ti lẹ́kọ̀ọ́ àtàwọn tó yẹ kó kẹ́kọ̀ọ́, àbí tó yẹ kí ẹ̀kọ́ kíkọ́ kó ti dé, ibi tó yẹ ká gbédèkédé, bóyá tí bá ti pé ọjọ́ báyìí kò yẹ kí kàwé wọ́n. Ó mọ̀ pé wọ́n á sọ mọ́ ọ̀rọ̀ tó bá bá wa sọ̀rọ̀. Nígbà tí àwọn tá jẹ́ òṣìṣẹ́ ìjọba méjì, ìjọba kan náà ni o, lábẹ́ ẹgbẹ́ òṣèlú kan náà, wọ́n sì bẹ̀rẹ̀ sí léwọ́ pé a máa mú Emefiele sọ́dọ̀, ìwọ kọ́ ló máa mú sọ́dọ̀. Nígbà tí ilé ẹjọ́ ti ní títí dìgbà tó máa fi lè san béèlì ẹ̀ 20 million, tó bá ti lè filẹ̀ pẹ̀lú onídùúró tó máa sanrú ẹ̀ náà, tó dẹ̀ máa jẹ́ level 16 officer, títí dìgbà tí àwọn eléyìí máa fi hàn, ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ ní ọgbà ẹ̀wọ̀n, ẹ máa mú un lọ sọ́dọ̀. Àwọn DSS kìdí mọ́tò bọ́lé láti gbé. Àwọn agbẹjọ́rò ẹ̀ ó dà pé tó fẹ́ mú èèyàn àwọn tí wọ́n ní kó máa lọ sí ọgbà ẹ̀wọ̀n káwọn fi ṣe béèlì ẹ̀, ó dà pé tó fẹ́ tún mú. Làwọn yẹn náà, àwọn prison náà bá ní ọ̀dọ̀ àwọn ló ń bọ̀, náà bá bẹ̀rẹ̀ sí léwọ́ síra wọn. Ẹ jẹ́ ká wò báyìí. Àwọn agbófinró wọ́n gbófin ṣánlẹ̀ níbi tí òfin ti ń jẹ́ òfin gangan. Ìyẹn lé ní ìkejì. Ṣé ó ní àǹfààní kan tí wíwà lọ́dọ̀ mímú Emefiele sọ́dọ̀ ó ń ṣe fún àwọn tí wọ́n mú sọ́dọ̀? Bóyá ní àǹfààní kan tó ń ṣe fáwọn DSS nígbà tó wà ń bẹ̀, èmi ò mọ̀rú àǹfààní ló jẹ́. Ó lè jẹ́ àǹfààní pé oúnjẹ wáyé lásìkò, recharge card wáyé lásìkò, iná mọ̀nàmọ́ná wáyé lásìkò. Ṣàpọ̀gbẹ́ náà ló sọ pé bẹ́ẹ̀ wọ́n ní kò síbi tí ìwà àjẹbánu ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ìdí ẹ̀ lélẹ̀ táwọn DSS sọ pé dandan dandan ọ̀dọ̀ àwọn ni kó máa bọ̀ lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ ti ní kó máa lọ sí ọgbà ẹ̀wọ̀n? Àwa dúpẹ́ pé àwọn ti prison wọ́n hùwà ọmọlúàbí, bóyá sì hùwà ọmọlúàbí torí pé ọmọ bóyá àwọn ilé yọ̀bọ kó bẹ̀rẹ̀ sí yìnbọn kó má la ẹ̀mí lọ náà ṣe yọ̀ǹdẹ̀ pé ó dáa náà, àfilẹ́ ìṣàgbà fún yín. Ó ti yẹ ẹ̀yà ara lé ká ṣàlàyé ni o. Ní ìláǹfààní láti fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò nípa àwọn Ìwà yìí, torí nígbà tí màá fi kúrò nílé wá síbi iṣẹ́, àkókò ti lọ. Mi ò bá tó fi ti kọ́ nǹkan tó ń sọ ní bus stop kí n tó wá gbé fún yín, tó wá gbé sí i létí lórí ètò. Àkókò ti lọ, ní ìlè dúró rárá, pápápá ò ní mo fi ṣe ẹ pé ẹ̀ka iléeṣẹ́ ìjọba méjì, DSS àti sí Correctional Center bí fìjà pẹ́ẹ́ta lórí Emefiele. Àwa là á gbà sọ́dọ̀, ẹ̀yìn kọ́ lẹ́ máa gbà sọ́dọ̀. Tó Ọlọ́run Elédùmarè á bá wa yanjú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà tó pe ara wọn ládarí, ṣùgbọ́n wọn à darí ara wọn gan dípò pa máa darí èèyàn. Wọn ò fúnra wọn lẹ́kọ̀ọ́ tó tó dípò pa wọ́n fẹ́ fúnyàn ní ẹ̀kọ́. Ètò bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni ti ọ̀rọ̀ Enugu. Wọ́n ní pé tó bá débi ṣùṣù fùrọ̀ àlà ìjọ kan sábà fòkó omi dáná, ìjọ kan báyìí náà la máa kọ́. Ó dà pé gbogbo àwọn ìpínlẹ̀ ní ìlà oòrùn wá, wọ́n ti fi gbèdéke lé báyìí pé láì fàbàdà. Ẹ bọ́ mi dún pé mo yá èdè yẹn lò pé àjókòó lé ní gbogbo ọjọ́ ajé mọ́. Àwa náà fẹ́ ṣòwò, a fẹ́ jèrè, ó tó gẹ́ alùbàtà ìdarí. Á ní Enugu ti ilé ìtajà mẹ́fà 53, 106, 54 pa, ìyẹn 106, àti ilé ìfowópamọ́ méjì ní ọjọ́ ajé. Kí nìdí tó fi tì pa? Ṣé mọ̀ pé ó ti tójọ́ mẹ́ta kan látìgbà tí wọ́n ti mú Mazi sí Akodo, tán ní pé gbogbo ọjọ́ ajé kò ní sí títà rírà, kóníkàlùkù jókòó sílé ní àwọn ìpínlẹ̀ tó wà ní ìlà oòrùn, tó jẹ́ pé nígbà tó yá tó dárò pé à ẹ má jà ṣe báyìí o. Ní Ekpa tó jẹ́ àwọn fashion kan nínú IPOB, òun ṣàfìdèdè lè pé rárá, kò sáyè, tó yẹ pé ó tún pàṣẹ pé odidi ọ̀sẹ̀ kan wọn gbọ́dọ̀ jáde. Ó tún pàṣẹ débi pé ọ̀sẹ̀ 2 wọn gbọ́dọ̀ jáde. Ó dà pé ìyẹn ní àwọn àrò pé rárá, kò sáyè mọ́, bó tilẹ̀ jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Enugu òun ti fi gègé lé, ó wà lára tó fi polongo ìbò pé tó bá wọlé, kò sí ọ̀rọ̀ síta tó mọ́, pé ó máa rí dájú pé ó kásẹ̀ lẹ̀. Ó sì ró àwọn ẹ̀ṣọ́ lágbára, ó sì tún ti lọ bá ààrẹ pé kó ṣe àtìlẹ́yìn fún àwọn pẹ̀lú gbogbo eléyìí tí wọ́n ṣe. Ẹgbà tó kọ́kọ́ gbégbèsè àkọ́kọ́, àwọn abala tí Ekpa tó wà ní Finland tó darí, wọ́n bọ́ sí gbòòrò, wọ́n dán wọn léèwé, wọ́n dá àwọn tó sí ní ṣọ́ọ̀bù, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn tó jẹ́ adarí ní ẹ̀yà Ìgbò, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wọn tó tún yàtọ̀ sí IPOB, àwọn kan tiẹ̀ jáde nígbà kan rí pé àwọn fi owó lélẹ̀, ẹ tó bá fi lè rí Ekpa mú wá fáwọn, iye báyìí náà máa fún un. Ó dà pé yẹn lè ta rí gbọ́gbẹ́yìn kó tó a di pé Monday ilé tó wá ṣẹlẹ̀, gbogbo àwọn tó jẹ́ adarí wọ́n ṣáájú ni yàwọ̀ wọ́n nígbà tá a ti rí aṣíwájú níwájú, káà náà tẹ̀lé. Bẹ́ẹ̀ ni nígbà tó bọ́ sí gbòòrò pé kóníkálukú sí ṣọ́ọ̀bù ẹ̀, pàápàá jùlọ ẹni tó jẹ́ àwọn òṣìṣẹ́ àti adarí tí ẹ̀ka tó pera wọn ní Enugu Capital Territory Development Authority, wọ́n bọ́ sí gbòòrò, wọ́n lọ káàkiri ìpè kóníkálukú kó mọ̀ tán. Tẹ́ bá rí èrò, tẹ́ bá rí àwòrán tó fi hàn ẹ́, mọ̀ pé ara mi ti ṣetán pé àwa lánìjọba, ẹni tí ó ṣèbúra tí òfin búra fún kó ṣe adarí wa, kò lè máa pàṣẹ kí wọ́n tí òfin ò ṣe búra fún kó jókòó sí orílẹ̀ èdè àjèjì kó máa pàṣẹ ránṣẹ́, ká sì wọ́n dúró sílé. Ààyè òyọ ṣàpá àwọn ará àwọn ilé ìtajà kan wọ́n wá kọ̀ wípé àbọ̀ bó ṣe fẹ́ rí, bóyá wọ́n jókòó sí, wọ́n wà lórí fẹ́ǹsì, àbọ̀ bó ṣe fẹ́ rí, àwọn ò wá sí ṣọ́ọ̀bù. Lọ́ba ti ilé ìtajà wọn pa àtàwọn báǹkì wọ́n ti pa. Ṣùgbọ́n kó tó di pé àbọ̀ sórí afẹ́fẹ́, ìròyìn tó kójọ tẹ́lẹ̀ ló sọ pé wọ́n ti pa. Kó tó di pé àbọ̀ sórí afẹ́fẹ́, wọ́n nígbà tí wọ́n ti lọ ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe, ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, pé ìjọba ti dáríjì wọ́n pé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn ò lè máa pàṣẹ kẹlòmíì ò tún máa pàṣẹ. Ọba méjì ò kì í jẹ ọba méjì, kò sí láàfin lẹ́ẹ̀kan náà. Tí ẹ bá fẹ́ pàṣẹ pé kán má wá sí, kán má tajà, kó kálukú dúró sílé, kó lọ wá jáde kó díje dìbò, tó bá wọlé, kó wá tó bá di gómìnà ní ìpínlẹ̀ yìí náà, kó a máa pa lẹ́sẹ̀ pé nípínlẹ̀ gbogbo ọjọ́ ajé à ń ṣe àtìlẹ́yìn fún Mazi Nnamdi Kanu. Torí náà, lọ́wọ́lọ́wọ́ tá a wà ẹ́, títà rírà ó ti bẹ̀rẹ̀ ní ìlà oòrùn. Gbogbo tó bá fẹ́ lọ gbayàwòdì àti ṣígẹ́ẹ̀tì Kí ọjà títà kó máa lọ. Ẹ̀yẹ́ kí nílẹ̀ agbára ti máa padà dé, Ká Sálàyé sì tẹ̀síwájú. Ẹ̀yà ara lé, ẹ̀ bá wà kọfì nílé o, ẹ bá mi sẹ́mi sọ́ọ̀fù, èmi náà fẹ́ sẹ́mi sọ́ọ̀fù náà. Tí bá máa padà, ètò tó kàn nínú àwọn ìròyìn tó hàn dé ní ṣókí apẹ̀kẹ́lù. Ẹ̀kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tó dókítà oníṣègùn òyìnbó fẹ́ gùn lé ìyanṣẹ́lódì. Àwọn àmọ̀bọ̀ oníjàléjáko ni o, bóyá oníjàléjáko oníjò ní gbèdéke ni àbí jáléjáko tó ní gbèdéke. Wọ́n ti kọ́kọ́ ṣe ìyanṣẹ́lódì oníkìlọ̀ ní oṣù bí oṣù kan, bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn wọ́n ti ṣe, ṣùgbọ́n báyìí wọ́n á fẹ́ gùn lé èyí tó jẹ́ pé kò sẹ́ni tí ò ní faragbá. Ṣùgbọ́n tó jẹ́ spíkà adarí ilé-ìgbìmọ̀ aṣòfin kékeré, ìyẹn Tajudeen Abbas, ó bọ̀ tí lọ bá ààrẹ Bọ́lá Tinubu. Ó ní ẹ dákun torí Ọlọ́run, má jẹ́ kára mi ó gùn lé ìyanṣẹ́lódì, torí tí wọ́n bá lọ gùn lé, ọlọ́ọ̀bá Elédùmarè nìkan ló lè dóòlà ẹ̀mí àwọn èèyàn. A mọ̀ pé Ọlọ́run náà ló wò wá sàn, dókítà kan gbìyànjú ni. Ṣùgbọ́n ní tó fẹ́ ṣẹlẹ̀ tó bá fi lọ yanṣẹ́lódì, àwọn tó yẹ pé wọ́n ti rí dókítà pè tó yìí dá wọn lò, tó bá lọ yanṣẹ́lódì, báwo ló yẹ fẹ́ ṣe? Á di pé ẹni tí ó yẹ kí wọ́n fi fẹ́ síìkì wo tó ń ṣe paracetamol ní ìrànmọ́ àbí ẹni fi lọ bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ adarí NARD, resident doctors orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn tí wọ́n darí tó ṣe ìpàdé pẹ̀lú wọn, tó ń ṣèlérí tó mú dá wọn lójú pé kó má tẹ̀síwájú, kó má gùn lé ìyanṣẹ́lódì, kó jẹ́ káwọn lọ fàbọ̀jẹ́ fún ààrẹ. Tí ọ̀pọ̀ tá à bá bá dé láti bẹ̀, àwọn wá fi tó wọn létí. Àwọn náà sì ṣèlérí fún wọn pé ó dáa, àwọn fẹ́ lọ fi tó àwọn ọmọ ẹgbẹ́ àwọn létí o, pé wọ́n ní káwọn má ti gùn lé ìyanṣẹ́lódì, àwọn fẹ́ lọ rí ààrẹ. Ohun tí ààrẹ bá sọ tó bá fi tó wa létí, àáfitọ́ yìí náà létí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dà pé yìí kó jánu fún díẹ̀ tó ń pè ní kọ́má, orí ẹ̀ lọ́wọ́ báyìí. Àwọn arètí èsì láti ọ̀dọ̀ ààrẹ. Tó bá ká wò náà, ọ̀pọ̀lọpọ̀ náà ló gùn léṣe yanṣẹ́lódì, àwọn fẹ́ yanṣẹ́lódì, àwọn fẹ́ yanṣẹ́lódì. Tá a bá ní ká wò ó, tí gbogbo wọn bá daṣẹ́ lẹ̀, báwo la ṣe fẹ́ tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Epo wọn kò sóúnjẹ, wọ́n declare emergency lẹ́ka oúnjẹ. Ọlọ́ọ̀bẹ Elédùmarè, emergency tó declare á jẹ́ kó ṣeé ṣe. A sì dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Russia tó ní òun máa fún wa ní grain ọ̀fẹ́ nílẹ̀ adúláwọ̀. Tó bá gbìyànjú orílẹ̀-èdè Nàìjíríà nìkan gan, bí ìmọ̀ye grain tó fẹ́ fún wa lórílẹ̀-èdè Nàìjíríà, kọ́tẹ̀ kọ́kọ́ yọ̀ǹda ìyẹ̀fun tá a fi ṣe búrẹ́dì náà. Ó dá ìyẹn ní tìyẹn o. Ní kòpẹ́kòpẹ́ yìí, ìròyìn kan tún jáde. Ọ̀rọ̀ tí ń ṣẹ̀ láti ọdún 2020. Kí ni kan náà tó ṣẹlẹ̀? Ti ẹnu bodè, ẹnu olóró bodè ti Lekki toll gate, nígbà tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn ti EndSARS, ẹ̀kọ́ SARS kúrò ní ìgboro tí wọ́n ṣe gbà náà lọ tán, ní àdédé làwọn sójà dé lóru yí kàtàkàtàkàtàkàtà. Tọ́pọ̀lọpọ̀ sì ti sọ pé àwọn tí ẹbí wọn kú níbi ẹnu olóró yìí, àárín kankan kó yọjú. Àwọn tó kú bẹ́ẹ̀, àwọn ọ̀rẹ́ àbí kan á sì rókù èèyàn kankan tó gbé lẹ́nu ìloro, tó wáyé pé wọ́n yìnbọn ní tòótọ́ níbẹ̀ tó fi pààyàn táwọn èèyàn bá kú ní ẹnu ìloro yìí. Ṣé àwọn sójà àkọ́bá ní pé bọ́n ṣe yìnbọn tó ní kálukú sá lọ, àwọn tó yìnbọn náà lọ kó àwọn òkú kúrò ńlẹ̀. Ní báyìí o, ọ̀rọ̀ wá jáde, wọ́n ní pé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n fẹ́ lọ ṣe mass burial fún àwọn 106 èèyàn ní lẹ́yìn tó yẹ pé ìṣẹ̀lẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ ti EndSARS 2020. Ẹ wá wò ná, ṣé ẹ rí i, ó yẹ ká máa wádìí àwọn nǹkan kan. Ààyè ò fi bẹ́ẹ̀ gbà mí, ààyè máa sọ̀rọ̀ lórí ẹ̀ tó nígbà tí wọ́n ṣe tó gbé ìgbìmọ̀ tó ṣèwádìí kalẹ̀, mo wà lára àwọn tó lọ síbẹ̀. Àti láwọn tó pọ̀ tá a bá pàdé bẹ̀ tó yẹ pé láìjọ́ tó ti bẹ̀rẹ̀ tíjọ́ tó fi parí ẹ̀, wọ́n dìde lórí ìjókòó, wọ́n lọ ní gbogbo ìgbà. Oníròyìn làwọn àkọ́ máa lọ àpadà, àlọ́ àpadà gbọ́n ilé ìjókòó síbẹ̀. A bá gbé wá sórí ètò, máa bá a sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣé ẹ rí nípa ti mass burial nípínlẹ̀ Èkó tèmi wà, mo mọ̀ pé ó máa ń wáyé lóòrèkóòrè, torí tẹ́ bá débi tó ń kó àwọn òkú pamọ́ sí, ọ̀pọ̀lọpọ̀ ní òréyàn tó wá gbà.
Ìyẹn fẹ́ pé bóyá àlàyé tí ìjọba ṣe ó lè parapọ̀ mọ́ nǹkan tèmi ti rí nípa pé wọ́n ṣe mass burial fáwọn èèyàn. Ara ẹ̀kọ́ tí a máa rí gbà náà, ó lè jẹ́ pé ẹ̀wọ̀n rẹ̀ bí ẹlẹ́sẹ̀ títì, ẹlòmíì ní gọ́tà, ẹlòmíì oríṣiríṣi, ó lè jẹ́ pa ìjàmbá ọkọ̀ tí wọ́n wá ríyàn gbà wọ́n. Tó bá ti dá oúnjẹ tó bá ti pẹ́, wá rí pé ẹ jẹ́ ká lọ filẹ̀ bo àwọn eléyìí láṣìírí, wọ́n á kó gbogbo wọn lọ sí. Ṣùgbọ́n gbà tọ́rọ̀ eléyìí jáde tọ́ ní pé 61 million plus náà fi sin òkú àwọn tí wọ́n kú ní ìgbà EndSARS. Ìròyìn bá tún jáde pé ṣèbí wọ́n ti ń sọ tẹ́lẹ̀ wípé wọ́n pa wọ́n, wọ́n ṣe kinní kan. Ìjọba rẹ̀ ti jáde, ó ní àwọn tó fẹ́ lọ ṣe mass burial fún yìí, torí ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni, ẹlòmíì dẹ̀ ti gbọ́, tó yẹ pé tó ti gbọ́, ó ti gbé kiri wípé ọ̀pọ̀ àwọn èèyàn, àwọn ìmọ̀ náà pààyàn ní ẹnu lóró ní wọ́n dẹ̀ ti pààyàn bẹ̀, àwọn gbọ́n tí wọ́n pa 106, wọ́n fẹ́ lọ ṣe mass burial fún wọn. Ìjọba ti jáde, ó ní àìsọ̀rọ̀ yọ̀rọ̀ ìjọba àbí ẹni tó kọ̀ròyìn òun ló fẹ́ dá wàhálà ilẹ̀. Ìjọba ò gbéròyìn ẹ̀ jáde. Àwọn tí wọ́n rí ìwé tí àtọ́ fẹ́ lọ ṣe ètò bó ṣe máa filẹ̀ bo àwọn èèyàn láṣìírí, ìwé wọn tí wọ́n kọ sí ìjọba táwọn èèyàn rí, òun ni wọ́n gbé yí pé àwọn tí wọ́n kú lẹ́nu òlóró náà fẹ́ sin òkú ẹ̀. Ìjọba ní àwọn kọ́ làwọn ń sọ ọ́ wípé ní àkókò ìgbà náà, wọ́n tiẹ̀ fi gbogbo àkókò náà sí nínú oṣù kẹwàá sí bóyá kejìlá àbí títí di 2020 21, gbogbo wọn náà kó papọ̀ tó lọ sí 106 tí wọ́n réyàn wá gba òkú wọn. Wọ́n dẹ̀ wá kó wọn káàkiri gbogbo ilé ìwòsàn ìjọba tó wà lẹ́kọ̀ọ́ tí wọ́n kó lọ sí mọ́ṣúárì tí wọ́n bí wọ́n fi òkú pamọ́ sí. Òun ni wọ́n náà fẹ́ lọ ṣe, wọ́n fẹ́ lọ filẹ̀ bò wọ́n láṣìírí. Kì í ṣe gbogbo 106 ni wọ́n ṣàlẹ́nu bo lẹ́nu lóró tó gèètì Lẹ́kí tí wọ́n gbà tí wọ́n yìnbọn pé gbogbo àwọn tí wọ́n kú mbẹ̀. Wọ́n ní gbogbo ọ̀tọ́ wà káàkiri. Ó ṣẹlẹ̀ ní Ìkòròdú ni, ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè, ó ṣẹlẹ̀ ní Sẹ̀lẹ̀ àbí gbogbo ẹ̀ káàkiri. Èmi ò rò pé ó ṣẹlẹ̀ láwọn agbègbè Ìyànà Pájà yẹn. Mi ò rò pé ó ṣẹlẹ̀ ní àwọn agbègbè Kẹjà wa, mi ò rò pé ó ṣẹlẹ̀. Ẹ wọ́n níbi ìṣẹ̀lẹ̀ ní secretariat, èmi ò tiẹ̀ mọ̀. Ẹ bóyá níbi àwọn ìbọn pé Kétu, wọ́n tí wàhálà lásìgbò bíi Victoria Island, pé wọ́n tó ń ṣàkàkàkiri bẹ́ẹ̀, wọ́n náà sọ pé gbogbo ẹ̀ ni wọ́n fẹ́ ṣe mass burial fún. Ká ṣàlàyé ní a gbọ́dọ̀ ṣàlàyé ní ṣókí bójú wa ṣe tóbi tí wa ṣe gbọ́ ó là ṣe. Àwọn tó yẹ pé wọ́n wà ń bẹ̀ gangan, wọ́n wá wá ṣàlàyé sí pé àtòtọ́ ni àbírọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ sọ pé kò sí òkú kankan tó kú níbi tó gèètì yẹn, ṣùgbọ́n àwọn kan sọ pé ẹ ṣe máa ní òrí bẹ́ẹ̀, wọ́n yìnbọn sókè tó tó yẹ àwọn ìwà ní kú oníkálukú sá lọ ní ẹgbọ́kù síta, wọn náà tó yìnbọn tó pa àwọn èèyàn náà kó kúrò ilẹ̀. Ọ̀dà àwọn tó wá kókó wọn kúrò ilẹ̀ wọn wà lẹ́bí ni ẹbí kan kò jáde pé ọmọ wà lẹ́nu tó géètì ó kú síbẹ̀. Àgbọ̀ yẹn ó dáa náà, ọlọ́ọ̀bá á gbà fún wa o. Àjọ Amnesty ó ti wá sọ báyìí pé pẹ̀lú à ń sọ̀kò ọ̀rọ̀ síjọba lẹ́yìn tíjọba ṣàlàyé tán tẹ́ ń sọ kiri, ọ̀nà kan tó wà ní àbáyọ tó náà ń tẹ̀lé ìròyìn náà láti ìgbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀, ọ̀nà àbáyọ kan tó wà ń bẹ̀ ò ní pé kí ìjọba rí i pé wọ́n lọ ṣe àyẹ̀wò fún àwọn òkú yìí, kí wọ́n sì má ṣe ní bòńkẹ́lẹ́, kó ṣe ní gbangba gbangba kí gbogbo wa rí i, kó wá tún gbé èsì náà jáde. Ìyẹn náà irú ikú tó pa wọ́n, ẹ̀rú èèyàn tí wọ́n jẹ́, bóyá ọta àbọ̀ ni, irú ọta àbọ̀ wo ni, bóyá kán fi ṣe kán fi kọra wọn pẹ̀lú ìtọ́ni tọ́ṣàlẹ́nu olóró ti tógate, bóyá ìjẹ́ pẹ́ nìyí ṣubú ó kú ni, bóyá ó forí gbà kan ni, bóyá kí ló pè náà, ó wà asthmatics, ó fulefule tó ti sá gbogbo ẹ̀, wọ́n ní kàn ṣe àkọsílẹ̀ kan wá fi hàn ara ilé. Ṣe àpò orílẹ̀-èdè Nàìjíríà, ibi tó yẹ kẹ́lómi ti sọ̀rọ̀ kò ní sọ̀rọ̀ ńbẹ̀. Èmi ò ní bọ̀rọ̀ lọ síbi yẹn, ṣùgbọ́n nítorí lórí ètò Ká Sálàyé bó ṣe lọ nísàn bá ṣe rí òun la máa sọ nípa ẹ̀. Ìyẹn lárí ká fi tó yín létí lórí ètò Ká Sálàyé lára àwọn òròyìn tó hàn níta ní ká sọ, Ká Ṣàlàyé ẹ̀ fúnra wa lórí ètò Ká Sálàyé. Gẹ́gẹ́ bó ṣe sọ fún yín, àlejò mi ó wà ilé agodo pẹ̀lú mi o, wọ́n máa wọlé àjọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé. Àwọn náà ní ẹni tó yẹ pé wọ́n ní ìmọ̀ nípa ti ọ̀rọ̀ Islam, Torí ọ̀rọ̀ ẹ̀kọ́ la fẹ́ sọ̀rọ̀ lé lórí náà, ṣùgbọ́n nípa ẹ̀ka ti abala ti Islam òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn náà ni Mukadam, bí àbẹ̀dẹ̀ pé dáadáa mọ̀ bínú, ẹni Mukadam Mujahid Aláwìyé. Aláwìyé tiwọn bóyá bí wàá mọ̀ tí bá ti Badagry ni, ṣùgbọ́n máa béèrè lọ́wọ́ wọn tá bá dórí ètò, bóyá ti Badagry, bóyá tèkó ni, bóyá tìpínlẹ̀ míì ni, máa béèrè lọ́wọ́ wọn. Ẹ yàrá ilé àlejò báyìí rẹ̀ lábalẹ̀ ilé ẹ kú pọ̀pọ̀ ṣinṣin tí àwọn ọmọdé tó wà lọ́lídé nípínlẹ̀ Èkó rí mò ń sọ. Ẹ bá mójútó àwọn ọmọ yìí o. Ọlọ́run yẹ kán fa tẹlifíṣàn bọ́lẹ̀, Ọlọ́run jẹ́ fọ́ tẹlifíṣàn, Ọlọ́run jẹ́ kán fọ́ àwo, Ọlọ́run jẹ́ kán fọ́ rédíò. Ẹ jẹ́ kí nílé agbára ẹ pẹ̀lú àlejò mi lájọba akọ́wọ́rẹ́ wọ́n ilé ẹ kú kalẹ̀ lọ́dẹ. Ibi tá a wí ládé yìí o, ọ̀rọ̀ bù ṣe ẹ̀yin ará ilé. Ẹ̀ ṣe pé mo sọ fún yín kó tó di pé mo lọ sí ìdánudúró ráńpẹ́, mo ní èmi pẹ̀lú àlejò mi lájọ máa kọ́ wọ́n rìn wọlé. Wọ́n jẹ́ onímọ̀, bó ti jẹ́ pé ìmọ̀ tiwọn ọ̀nà ti Islam ni, wọ́n kéwú, wọ́n kàwé, tó sì jẹ́ pé ó yé wọn dáadáa. Ṣùgbọ́n bí tá a fẹ́ fi gbé ọ̀rọ̀ ìgbà náà ni pé tá a bá wo gbogbo iléèwé, ọ̀rọ̀ nípa ẹ̀sìn náà wà ń bẹ̀. Sábà wo àwọn tó adarí wa, bọ́n bá jẹ́ mùsùlùmí, wọ́n á jẹ́ pásítọ̀, wọ́n á jẹ́ Kìrìsìtẹ́nì, tàbí kán jẹ́ ẹlẹ́sìn kẹta, bó tẹ̀ jẹ́ pé wọ́n ń sọ síta pé ẹ̀sìn kẹta làwọn ń ṣe. Gbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lórí ètò, a ní pé ó yẹ kí a wo bí ọ̀rọ̀ ìgbẹ̀kọ́ wa bí ó ṣe ń lọ, bó ṣe ń forí ṣánpọ̀n, ẹ̀bí ta ni, ibo la ti bẹ̀rẹ̀. Tẹ́ bá gbàgbé ẹ̀yin ará ilé, ìròyìn kan jáde táwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lọ dènà de olùkọ́ wọn, tí wọ́n sì ṣèyà fún wọn nà débi pé kí ni ẹ̀ṣẹ̀ tí olùkọ́ ṣe, wọ́n ní kó gbà káwọn jíwèé wò nígbà tí wọ́n ń ṣe ìdánwò, ìyẹn ìdánwò WAEC, kò gbà kan jíwèé wọ́n lẹ́nu olùkọ́ ìlẹ́nu ẹ̀ ta lọ́rọ̀ jù, tí ẹ ti pọ́n mọ́ jù, wọ́n ní Mr. Kofoshi àbí nílé lẹ́yìn pé wàá wò pé ká gbé àwọn tó jẹ́ onímọ̀, ká má jẹ́ pé ti sákúlà nìkan la fẹ́ gbé wá, ká gbé àwọn tó jẹ́ onímọ̀ nípa ti ẹ̀sìn ẹlẹ́sìn. Ibo la ti bẹ̀rẹ̀? Kákótó mi wọ́n pọ̀ ju àlejò mi, wọ́n ti wà ní agodo, kí n kúfẹ̀ kan fojú wọn hàn yín, kí wọ́n sì dárúkọ ara wọn fẹ̀yìn ara ilé, torí orúkọ ẹ tí bá ní kí n pè yẹn lẹ́wọ̀ àkẹ́mọ̀ sọ pé ah, ọmọbìnrin, ṣùgbọ́n mo mọ̀ ọ́ pè náà, ṣùgbọ́n ṣàfarabalẹ̀, ẹ jẹ́ kán dárúkọ wọn fún yín, kán sì kí ẹ̀yìn ara ilé pé ẹ kú kalẹ̀, ẹ kú déédéé wò yín. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Mo kọ́ gbàgbé wọlé náà.
Àkín ìyá wa, ẹ ṣeun, ẹ kú ètò.
Àwa nìyẹn.
Á dẹ̀ kí gbogbo àwọn aráalé, a kú dédé àsìkò yìí, a kú bí ojú ọjọ́ ṣe rí. Ọba tó ní àánú ẹ̀ lọ́dọ̀ kò ní káwọ́ àánú ẹ̀ kúrò lára ẹnì kankan wa.
Àmín, àmín.
A kí àwọn atọ́kùn wa náà, a dẹ̀ kí àwọn ọ̀gá wa láàyè yìí náà, a kí gbogbo aráàlú pátápátá. Ṣé dáadáa la bá yín o? A máa wà dáadáa pẹ̀lú àṣẹ Ọlọ́run, àní dààmú.
Àmín.
Ìlú yìí náà á tù wá lára o.
Àmín.
A máa rí tiwa ṣe ní ọlá títóbi Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ṣe é pé ńgbà tí mo sọ, mo rí pé onímọ̀ nípa ti Islam ni wọ́n, ẹ̀nà ìfìyẹn gbé wọlé ní lọ́wọ́ lẹ̀. Ìwọ́n tẹ́ bá gbọ́ wọn tó ti ń ṣe wá sí, ẹ rò pé àà, ṣé bàbá yìí ga jù báyìí lọ ni, àbọ̀ sanra jù báyìí lọ, pẹ̀lú gbòǹgbò tá a gbé sí wọn lẹ́nu ìtàn bá lo gbòǹgbò níbi wá sí gan, ẹ rò pé gbòǹgbò náà gbé síbẹ̀ ni. Ó dà náà, ẹ jẹ́ ká wọ́n bàbá wa, wọ́n rí i pé ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ tó forí ṣánpọ́n lóde òní, ẹ jẹ́ ká kọ́kọ́ wò ó gẹ́gẹ́ bí adarí ẹ̀sìn. Ẹ jẹ́ ká kọ́ gba ká fi ọ̀rọ̀ ẹ̀sìn ká kọ́ fi gbàbẹ̀ wọlé, ká wá fi ìmọ̀ tẹ́ ní, ṣé bẹ́ẹ̀ ló ṣe wà ní ìlànà ẹ̀kọ́ tẹ̀yìn ń ṣe? Báwo ni ìlànà ẹ̀kọ́ tẹ̀yìn ń kọ́ èèyàn àti tẹ̀yìn ṣe ń sìn tí ẹ̀yin náà ń kọ́, báwo ló ṣe rí síra wọn?
A kí Ọlọ́run.
Àdúpẹ́ lọ.
A dẹ̀ dúpẹ́ fọlọ́run ọba tó ṣọ́ ẹ̀mí wa kù títí di àsìkò yìí. Ọba tó ní àánú ẹ̀ lọ́dọ̀, lẹ́ẹ̀kan sí, kó má káwọ́ àánú ẹ̀ kúrò lára wa.
Àmín.
Lórí ètò ẹ̀kọ́, lórí ìbéèrè tẹ́ béèrè, ìbéèrè tó dání, ṣùgbọ́n wá jẹ́ ohun tó jọni lójú pẹ̀lú gbogbo oríṣiríṣi bí nǹkan ṣe rí lásìkò tá a wà yìí. Lásìkò tá a wà yìí, tá a bá ní ká máa wò dáadáa, apá kan ń bẹ lọ́wọ́ àwọn ìjọba wa o, tá a bá ní tanra wa.
Tí ẹ̀rọ ẹ̀kọ́ fi dà bó ṣe dà yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà wò ó.
Apá kan sì ń bẹ lọ́wọ́ àwọn òbí fúnra wọn.
Nítorí tá a bá ní ká máa máa wò ó, lẹ́yìn Ọlọ́run, ìjọba ló tún kàn. Lẹ́yìn Ọlọ́run, ó tún kàn àwọn ìjọba wa. Nítorí pé kí ni ọba tó ní àánú ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba fúnra ara ẹ̀, òun náà sọ nínú ọ̀rọ̀ tiẹ̀ wípé ní pé a fẹ́ wá ẹ̀kọ́, ọ̀ranyàn ni ká wá ẹ̀kọ́, ká dẹ̀ mọ ẹ̀kọ́.
Ká wá, ká tó mọ̀ ọ́.
ká mọ̀ Ká lọ wá ìmọ̀.
Ká lọ wá ìmọ̀.
Bẹ́ẹ̀ ni, ká dẹ̀ mọ̀.
ká tó Mọ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni, torí ẹni tí ò bá mọ̀ ìmọ̀ Ọlọ́run ọba fúnra rẹ̀, ta ní à ń sìn fúnra rẹ̀, à ń láti wá báwo la ṣe fẹ́ sìn látara ibi tẹ́kọ̀ọ́ ti jáde nìyẹn o. Tá bá ti wá mọ Ọlọ́run ta fẹ́ sìn yẹn, láì ẹ̀ṣẹ̀ wá láǹfààní àti lọ sin Ọlọ́run yìí gẹ́gẹ́ bí ẹ̀rí tó wà fún. Apá kan tìjọba nìyẹn. Ìjọba ló ní kí ó mójútó àwọn èèyàn aráàlú wípé áá dandan ní kẹ́ ẹ lọ mọ ìmọ̀. Tẹ́ bá mọ ìmọ̀, ẹ kò máa máa ṣe bó ṣe wù yín nígboro ni àdẹ̀fẹ́ kẹ́ ẹ ṣe bó ṣe wù yín. Gẹ́gẹ́ bí ohun tí ìjọba náà tó ní ìkápá lé lérí láàárín àwọn aráàlú ẹ̀, tó ní ìkápá lórí àwọn aráàlú ẹ̀.
Ẹ tẹ́gbẹ́ ìdílé sọ́sìn ni pé ó yẹ kí ìjọba kàn lè pa fún gbogbo òbí láti rí pé ọmọ ẹ lọ sílé ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣùgbọ́n tí agbára àwọn òbí mi bíjọba ó wà ní òfin, ó kà rárá, ó gbọ́dọ̀ ká dé ìwé 10. Ó kà rárá nìyẹn pé ó tiẹ̀ rí pé ó mẹ́hẹ̀ o, ó gbọ́dọ̀ kàwé 10. Pẹ̀lú eléyìí náà, àwọn òbí kan ṣì wà tó yẹ pé wọn ò fọmọ láàyè láti lọ.
Apá kan Apá tó tún èyí tó tún kan tòbí gangan náà níbi tẹ bọ́rọ̀ dé yẹn.
Ṣẹ́ẹ̀jì ìjọba náà, ẹbí ìjọba tún nìyẹn.
Nítorí òbí fúnra ara ẹ̀, ànábì táwa tẹ̀lé sallallahu alaihi wasallam, ànábì náà jẹ́ kó yé wa yí pé òbí ọmọ òun làkọ́kọ́ iléèwé ọmọ. Alihumu hiya al-madrasatul ula. Òbí fúnra rẹ̀ làkọ́kọ́ iléèwé fún ọmọ. Òbí mímí wà tó máa jẹ́ tó jẹ́ wípé òun fúnra rẹ̀ gan gbogbo ìgbésí ayé ó ti dá lérí àwọn tíṣà pé tíṣà nìkan ni o, tíṣà nìkan ni o, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá yẹ pọ́ mọ ẹ̀ gan tó bá dé school àbó tó wá lọ ń ṣe nǹkan míì ní school, báwo ló ṣe fẹ́ mọ̀?
Pé ìwà tó tọ́ ló ń wù nílé ìwé.
Bẹ́ẹ̀ ni.
Àbò ń kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Apá kan tòbí nìyẹn. O kò lè déédéé sọ yí pé ẹ o ti rán ọmọ lọ sí iléèwé kó wá filẹ̀ bẹ́ẹ̀. O tún láti mójútó, wàá tún máa ó yá, kí ló kọ́ yín níléèwé lé ní o, kí ló kọ́ òun náà mọ́ ogun òfin ní yàyàkuyà yí pé "Ah, ìyá mi báyìí ló ṣe ń kọ́ mi nílé, báyìí ló ṣe ń kọ́ mi nílé." Yorùbá ní ilé la ti ń kọ́ ẹ̀ṣọ́ ròde. Alihumu ìyàlẹ̀ madrasatul ula. Òbí ọmọ fúnra rẹ̀ òun ní iléèwé àkọ́kọ́ kó tó kàn ìjọba rárá rárá.
Kó tó bọ́ sí gbòòrò.
Bẹ́ẹ̀ ni. Tìjọba ni wípé mo ò fẹ́ lè nínú ìlú mi, ẹ lọ wá ìmọ̀, torí tẹ́ bá ní mọ̀ ẹ máa máa ṣe bó ṣe wù yín. Àdẹ̀fẹ́ kẹ́ ṣe bó ṣe wù yín, kẹ́ má lọ yàyàkuyà sí gbòòrò. Tíjọba náà bá sọ pé kò kàn mí, tóbi náà bá sọ pé ẹ ṣèbódọ́wọ́ ìjọba, ẹ̀bi Bẹ́ẹ̀ ni.
Ibi tí ẹ̀bí ti fọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ní pàtó bá gẹ́gẹ́ bí tẹ́ ẹ sọ, ó wà lọ́wọ́ òbí, ó wà lọ́wọ́ ìjọba.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ ká wá wò ó sìn ká yẹ pé àwọn Yorùbá ní àwọn ọmọ kan wà sọ pé a ní àbí ìpabẹ́ tàbí pé àkọ́gbà.
Ibi tẹ́ bọ́rọ̀ dé yẹn náà, tọwọ́ ọmọ fúnra rẹ̀ ni, tọwọ́ ọmọ fúnra rẹ̀. Nítorí Yorùbá náà fúnra rẹ̀ náà sọ yìí pé tó bá bíyàn, èèyàn náà ní láti ya àtúnbí.
Àtúntún rẹ̀ bí.
Bẹ́ẹ̀ ni. Aṣáájú àwọn ẹlòmíì tó jẹ́ pé gbà tí wọ́n ti bí ọmọ kalẹ̀ ló ti jáde láyé. Ìwọ ọmọ tírú tíwọ náà wá mọ̀ yìí pé ìwọ náà ní ayé ẹ tó fẹ́ lò, wọ́n ní tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ nìkan tó èrò ara ẹ pa.
Wọ́n Yorùbá tiẹ̀ ní pé lóòfin nínú ọ̀la lọ́mọ pàǹdọ̀rọ̀ dàgbà sí.
Nígbà táwa wá Àmì nígbà táwa ń bẹ ní kéékèèké, ẹ̀kọ́ táwọn òbí wa fi kọ́ wa ń gbà wọ́n á ní díjú ẹ, á wá díjú, wọ́n á béèrè pé ta ló rí.
Ọlọ́mọṣẹ́ ọlọ́mọ pàǹdọ̀rọ̀. Ta ló rí?
Ìwọ ọmọ tó ń rán láti ilé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó fi wá dé ipò gíga, tó jẹ́ ipò ojú àwọn òbí ẹ̀ gan láàrin ọdún kan gan lè má fojú kàn wọ́n.
Wọ́n dẹ̀ jọ wà nínú ìlú kan náà.
Tẹ̀dẹ̀jọ wà nínú ìlú kan náà. Ṣó ò ní mọ̀ yìí pé ìwọ fúnra ara ẹ̀ gan náà àyè kan ti wà? Nítorí nǹkan tá à ń pè ní mímọ̀ àtúnṣọ́nà mẹ́ta nínú òfin wa. Àlẹ́ ìlímù òun ni ìmọ̀. Ìlímù yẹn ànáwù ni nínú kéwú. Ànáwù yẹn òun ni ìnira.
Tọ́mọ bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́, ẹ máa rí pé wọ́n á máa sunkún, á strange lójú ẹ pé kí tí orí lè
Tó bá fẹ́ mú lọ iléèwé, á máa yà, á máa sunkún, á lóun fẹ́ lọ iléèwé.
ibo Ibo lòun tún já sí? Nítorí òun ti wòó pé gbogbo nǹkan, kóun máa bá ìyá òun ṣeré, kóun máa máa muyàn, kóun máa máa ṣeré pẹ̀lú ìyá òun, kóun máa jẹ bisikíìtì.
Kó mọ fọ́ glass cup nínú ilé.
Tó bá ti wá fẹ́ bẹ̀rẹ̀ yẹn, á máa ní á inú ìnira wo lọ́tún jó òun sí, ìnira lòun máa pè é, ṣùgbọ́n ó fẹ́ fún nímọ̀ ni. Nítorí ìmọ̀ tó bá fún ọmọ lọmọ náà fúnra ara ẹ̀ náà máa fi mọ̀ wípé á àwọn òbí mi náà ṣe nǹkan báyìí fún mi.
Ó yẹ kó náà wá ṣe nǹkan fún wọn náà padà.
Ànáhù òun ní ìmọ̀.
Ìyẹn ní kẹta.
Ànáhù ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nípa ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìnira. Tó bá padà ń yá, àmọ̀mọ́ lára díẹ̀díẹ̀ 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 díẹ̀, àti pé ẹni tó ti ń sunkún kò sunkún mọ́, wọ́n tún máa fi bisikíìtì rẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀ díẹ̀díẹ̀. Tó bá padà yá, máa ní àá, ṣé wọ́n wá gẹ́gẹ́ bí ọmọdé ni, ó ti ń gbọ́n díẹ̀díẹ̀ nìyẹn.
Gbọ́n.
Tó bá padà yá, adi tó bá ti ń di ohun tó jẹ́ ipò tí ń wọ bí ilé ẹ̀kọ́ gíga, bóyá bí secondary school, ipò fẹ́ parí, irú àwọn ìyẹn Làzátà nìyẹn.
Òun kò ní fẹ́ dúró lé mọ́. Làzátà.
Làzátà yẹn di pé ìgbádùn díẹ̀díẹ̀ tí ń bọ̀, òun náà ti ń wòye pé ah, ó dàbí pé àwọn náà ti ní freedom kan yín pé èmi náà fẹ́ lọ dàgbà lé sí school institution.
Ìgbà tó bá gbélé ìwé. Ó lè jẹ́ ká wá wò báyìí ní ti bẹ́ẹ̀ sọ bí ìpele mẹ́ta tẹ̀ ká sí àyè ilé ẹ̀kọ́ tí gbogbo ẹ̀kọ́ tá à ń kọ́ lóde òní, ká fi lè àǹfààní ara wa náà là ń kọ́ fún.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wò ó. Mo mọ̀ pé nígbà yẹn tá a wà léèwé, àwọn kan tó jẹ́ àwọn èrò wa, àwọn mi ò lọ léèwé rárá, wọn lọ léèwé táwa ń lọ, nítorí àìpé wọ́n ti fẹ́ máa fi táwọn ẹ̀yà kan, ẹlẹ́sìn kan tó ń sọ pé àwọn abala kan nú ẹ̀sìn kan tán ní àràmù ni. Irú ìgbà yẹn, àwọn kan irú kiri yẹn náà lọ ilé kéwú làwọn lọ, wọn lọ léèwé. Ṣùgbọ́n tá a bá wò ó dìísìn, ó ti rà pé ìyàtọ̀ ti wà ńbẹ̀, torí ńgbà yẹn tọ́pọ̀lọpọ̀ kì í fẹ́ lọ ibi tí ìmáàmù bá jókòó sí, ẹgba tó máa wà lọ́dọ̀ ibikíbi tí ọmọ bá wà òun náà ni ẹgba máa bá ń bẹ̀. Ní tó túmọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ mò ń fẹ́ lọ kẹ́kọ̀ọ́ ńgbà náà. Kí ni nǹkan tí ẹ ṣe rò pé bóyá àwọn aráalé fẹ́ mọ̀, bóyá torí ètò ẹ̀kọ́ tí ẹ̀bọ́n ṣe ń kọ́ wọn nígbà náà ló jẹ́ pọ̀pọ̀lọpọ̀ fẹ́ lọ sí ilé kéwú, tó jẹ́ pé ilé ìtàn kì í nà wọ́n òun ni wọ́n ń lọ, àbí wọ́n ti mẹ́gba kúrò ńbẹ̀? Ẹ jẹ́ ká tún yọ̀nà náà yẹn tó pé bá pé ilé ẹ̀kọ́ tó forí ṣánpọ́n lóde òní, ṣé torí pé wọ́n nà wọ́n léèwé ni, àbí wo ló fà á tó yẹ pé wọ́n fi lọ wọ́n ṣe?
Ẹ ṣeun olóòtú wa, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Àmín.
Àkọ́kọ́ ni wípé ọmọ tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, tó bá dẹ̀ fẹ́ mọ̀ nípa ìmọ̀, tó bá wá ń tì torí pé bóyá wọ́n nà wọn ò fi lọ sílé ẹ̀kọ́, ìyẹn ò tí ì ṣetán láti fẹ́ lọ kẹ́kọ̀ọ́.
Ẹ ṣe pé wọ́n tẹ̀lé kọ́ máa nà wọ́n léèwé mọ́ báyìí.
Àwa náà gbọ́rú ìròyìn bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n èmi ò fọwọ́ sí tó. Àwọn tó bá jẹ́ wípé ó bá fẹ́ nàyàn, àbí àwọn tá a bá pè ní tíṣà àbí olùkọ́, òun ni kó ṣọ́ àárín ibẹ̀ yẹn.
Bó ṣe máa na ọmọ àbí ṣó àárín bí báwo?
Àwọn ọmọ míì wà tó jẹ́ wípé tí wọn ò bá rí ẹgba àbí tí wọn, nítorí ọmọ oríṣiríṣi ọmọ ló wà o. Ẹ kí n mú wá báyìí. Ọmọ mi sọ fún mi lọ́jọ́ kan, ó ní, "My daddy, àáfàá ní ká mówó lé kéwú wá o, tábà mówó lé kéwú wá, ó máa nà òun o, but you know that me, I don't have ara ẹgbà o." Bóyá sọ lọ́jọ́ yẹn náà nìyẹn.
Òun ò lára ẹgbà.
Òun ò lára ẹgbà. Ìyẹn túmọ̀ sí wípé ó ń bẹ̀rù nǹkan kan. Àwọn ọmọ mi wà tó jẹ́ pé tí wọ́n bá rí nǹkan tó bá jẹ́ ìbẹ̀rù, ara wọn ò kí ń jí pépépé bóyá káwọn fẹ́ yà sí wọn nífẹ̀ẹ́, nítorí oríṣiríṣi ọmọ ló wà.
Wọn ò ní gbọ́ nǹkan tó sọ fún wọn.
Èyí náà wá worú yẹn tó sọ yín pé òun ò lára ẹgbà.
Torí tí ò bá mọ́wọ́ ilé
Tó bá mú wọlé, ìtorí ẹ̀ bẹ́ẹ̀ náà ni tó bá ní kó kọ́ nǹkan kan, tó bá tètè mú ọ kinní yẹn, àbí tó bá fẹ́ serious lérí ẹ̀, tó dẹ̀ mọ̀ yín pé ó máa lẹ́gba lọ.
Ayé ti ya káràmọ́sìkí pé Ọlọ́run mi lára ẹgbà.
Ayé ti serious lérí ẹ̀. Nítorí pé kí ni, dandan ni ká wá mọ̀ ọ́n, dandan ni ká wá mọ̀.
So ara ìmọ̀ náà ni pé kéèyàn mọ̀ pé ẹ kò na ọmọ nílé ìwé.
Rárá, lára ẹgba táwọn yẹn ń lò ń gbà yẹn, tọ́dẹ̀ tún ń lò nísìn, ṣùgbọ́n àwọn ìjọba wa tó tún wá fẹ́ máa fòfin dè é pé kọ́ máa nà ọmọ mọ́, òun ni wípé a lè fi ẹgba dẹ́rù bọ ọmọ pé tẹ́ ẹ̀ bá ṣe kinní sórí ẹgba yìí, Agbó sí ẹ lára. Tọmọ mi bá gbọ́ ìyẹn, ara ẹ̀ máa balẹ̀, á serious kíákíá. Gbogbo ẹgbẹ́ ipa fẹ́ nu ẹgbẹ́ ìgbà tí kò yẹ bí apọ́wọ́ yúnyàn.
Ẹ ṣe mọ̀ pé bóyá àmọ̀dí tó fi ní kí wọ́n máa nà ọmọ mọ́ mi kò wọ́n kàn mọ̀ pé bóyá ara ẹ̀kan tí ó lè fà òun náà ní ti ìbẹ̀rù tẹ̀sán yìí. Bóyá sọ pé pọ̀rọ̀ ìdánwò tọmọ ń ṣe léèwé, ìyẹn kọ́ ni ó lè sọ pé ọmọ yìí mọ̀wé àbí ó mọ̀wé. Ọmọ mi, ìbẹ̀rù gan pé ó gba question paper kò lè jẹ́ kó ṣe dáadáa tó. Ìbí náà wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní ti ọ̀rọ̀ pé akànmú yẹn gẹ́gẹ́ bí ìkan lára ẹ̀ ni pé ẹgbà tọ́ni kan máa nà ọmọlẹ̀, akànmú gẹ́gẹ́ bí ìkan. Ṣé ẹ rò pé bóyá torí ẹgbà tán mú kúrò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ní pé ẹ̀yin ò faramọ́ kí wọ́n má máa bá ọmọ wí, torí oríṣiríṣi ọmọ ló wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ?
Bẹ́ẹ̀ ni, nítorí nígbà tiwa náà wọ́n lu ẹgba.
Wọ́n lu ẹgba.
Ẹgba yẹn gan ó wà nínú àwọn nǹkan tó jẹ́ káwa gan serious.
Tó jẹ́ kẹ́ mọ̀ tẹ́ ń ṣe.
Bẹ́ẹ̀ ni, ó jẹ́ ká mọ̀ tá à ń ṣe.
Ẹ jẹ́ gba gan.
Ah. Ẹ mọ̀.
Ẹ jẹ́ má bínú, ọmọ ìlú wò ní lọ?
Ọmọ Ìlọrin ni mí.
Ah, ó ti yé mi. Ibẹ̀ gan lẹ ti máa rí ẹgba gan. Ìgbà tẹ́yìn ṣe kéwú, tẹ́yìn ka kéwúgbà náà, mo mọ̀ pé ẹgba yìí ò lè dẹrùn. Ibi tẹ́ bá dúró síbẹ̀ ló ti máa bá yín.
Ẹgba ọ̀hún tó tẹ̀ wá ń lù níbi tó ń lò lásìkò tiwa yẹn, àwa gan fúnra wa gan náà, bóyá ara tẹ̀wá náà lọmọ tiwa náà ti mú àwa náà, a máa sáré pé mo fẹ́ jẹ gbà yìí, mo fẹ́ jẹ gbà yìí.
Ẹ kì í nà wọ́n.
Àwa náà tètè ya ṣe nǹkan tó ní ká ṣe, kí ni tó ní ká ṣe, ohun tó tọ́ tó yẹ ká ṣe, á ṣe.
tẹ́ ẹ Ó dáa náà. Tó ẹyẹ ara lé ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ yà ń sọ nípa kíni ètò ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ tó forí ṣánpọ́n lóde òní. Ẹbí ta ni? Àlejò mi ti sọ bíi méjì kan, wọ́n ní ó wà lọ́wọ́ ìjọba, ó wà lọ́wọ́ òbí. Ó yà pọ́n tó wá fi kinní kan kún un pé níta wọn o, bó tẹ̀ jẹ́ pé ọmọjọ́ ọmọ aláìgbẹ́kọ̀ọ́, oríṣi ọmọ mẹ́ta òun ló wà. Ẹyọ kan náà yìí sọ àwọn tó bẹ̀rù ẹgba pẹ̀pẹ́, tẹ́ bá náà wọn, tẹ́ bá fẹ́ gba halẹ̀ mọ́ wọn, wọn ò ní ṣe pápápá láti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ìyẹn ni a sọ ní àyípa àkọ́kọ́. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Àlejò mi ṣì wà ní agbára pẹ̀lú mi. Àwa tẹ̀síwájú ní ìpele tí ó kàn lọ́rọ̀ tí à ń pẹ̀ kẹ́lù, ẹ̀bí ta ni, ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ tó forí ṣánpọ́n. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, àlejò mi ṣì wà lágbára pẹ̀lú mi ò tá ń pẹ̀kẹ́lù. Òun náà ni pé ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ tó forí ṣánpọ́n, ẹ̀bí ta ni. Àlejò mi jẹ́ onímọ̀ nípa ti ẹ̀kọ́ Islam, olùkọ́ ni wọ́n, àbí tí màá ní wọ́n tún jẹ́ oníwàásí, àbí oníwàásù, oníwàásí tó mọ̀ nípa ìlànà ẹ̀kọ́. Mo ní pé ká má dúró lórí pé a fẹ́ máa gbé sákúlà nìkan sórí ètò, torí tó wà nílẹ̀ à ń sọ nípa ẹ̀kọ́ ni. Wọ́n sì ti sọ̀kan, wọ́n ní pé ara òbí lọ́mọ ti kọ́kọ́ ń kọ́ ẹ̀kọ́. Ilé ẹ̀kọ́ àkọ́kọ́ tọmọ nínú yẹn kó tó lọ sí ti ìjọba. Ẹ̀tọ́ ìjọba wa ní pé kí wọ́n fi ọmọ lára balẹ̀ láti kàwé, bóyá fún lára balẹ̀ yẹn ni pé ibi ìgbẹ̀kọ́ tí ó dára àti ìlànà ẹ̀kọ́. Ara kan tán ti ṣe ń bẹ̀ nípa ti mú ọ̀rọ̀ ká mọ̀ bá ìmọ̀ wí pẹ̀lú ẹgba, wọ́n ti mú kúrò nílé ẹ̀kọ́. Ẹ jẹ́ kí wọ́n fi ilé wọlé báyìí. Àwọn orílẹ̀-èdè kan, orílẹ̀-èdè Áfíríkà adúláwọ̀, òfin ti jáde pé ọmọ tó bá ti ṣe mọ̀nàmọ́ná, tó bá ti ṣẹ̀, òbí ẹ̀ ló máa lọ jìyà ẹ̀. Bí irú ọmọ tó na àwọn olùkọ́ yìí ń sìn, àwọn òbí wọn náà máa kó, náà máa lọ, bóyá ẹ̀wọ̀n ọjọ́ kan ni o, bóyá ọjọ́ 2 ni o, àwọn náà máa kó. Ẹ jẹ́ ká kọ́ gba bẹ̀yẹn wọlé. Kí ni ìwòye yín sí yẹn pé tí ọmọ tó bá ṣẹ̀, a jẹ́ pé ó ti kùnà ẹ̀kọ́, gẹ́gẹ́ bí n tẹ́ sọ pé láti ilé lẹ́ẹ̀kọ́ àkọ́kọ́ ti bẹ̀rẹ̀, ṣé wọ́n lẹ́tọ̀ọ́ láti máa fìyà jẹ àwọn òbí nígbà tọ́mọ bá ṣẹ̀?
Ọba tó lọ́jọ́ ìrìn kọ́ lọ́wọ́ ọba kó tọ́ wa sọ́nà jù báyìí lọ.
Àmín.
Gbogbo nǹkan ìmọ̀ nínú ẹ̀sìn Ìsìláàmù, kò sí àfẹni tó bá mọ̀, tó bá kà dáadáa ni kò ní yé. Gbogbo nǹkan ìbéèrè yìí pátá náà ni ó ti wà nínú ẹ̀sìn síwájú kẹ́ tó máa béèrè. Nítorí pé kí ni ànábì wa náà ti jẹ́ kó yé wa, sallallahu alaihi wasallam.
Ó jẹ́ kó yé wa wípé gbogbo ìlú àrùn adarí sí wọn.
Gbogbo ìlú la rán adarí sí.
Adarí sí ní pé ìwà máa jẹ́ olórí. Adarí ní tó fẹ́ jẹ́ olórí, olórí gan bẹ̀rẹ̀ láti inú yàrá. Kullukum ra'in wa kullukum mas'ulun 'an ra'iyatihi. Ànábì dẹ̀ jẹ́ kó yé wa wípé wọ́n tá a pè lólórí, darí darí ibi tá a rán ẹ sí yẹn, darí ẹ̀ dáadáa o, nítorí ó padà lọ jábọ̀ fún ẹni tó rán ẹ iṣẹ́.
Ẹni tó fi ẹ́ sí ipò orí yẹn.
Bẹ́ẹ̀ ni, ó padà lọ jábọ̀ fún un. Nígbà tó ń dábọ̀ tó ń dábọ̀ ló jẹ́ kó yé wa wípé wa rajulu ra'in ala ahli bayti. Ọkọ, ìwọ náà jẹ́ olórí, olórí ní ẹ́ nínú yàrá ẹ̀, tó jẹ́ wípé ìwọ náà máa padà wá lọ jábọ̀.
Nítorí túmọ̀ sí pé ẹni tó bá ṣẹ̀ kan náà máa bá wí mọ́ báyìí.
Ìwọ tó, rárá o, ìwọ tó jẹ́ wípé ọrùn ẹ̀ sínú ilé, tọ́mọ ẹ bá lọ hùwà tí ò dá níta, ilé ni a ti ń kó ẹ̀ṣọ́ ròde. Tó bá fìyà jẹ, ó ń túmọ̀ sí wípé báwo nìwọ náà ṣe ṣe inú ilé yẹn sí. Irú òfin yìí náà á lè jẹ́ kí bàbá mi gan kó mọ̀ wípé, nítorí bàbá mi gan kò ká inú ilé, kò ká kún, kò bìkítà. Bàbá mi wà tó jẹ́ wípé òun gan ló yẹ kó máa pè níyàwó. Obìnrin mi wà gan tó jẹ́ wípé ó láǹfààní lára ju ọkọ inú ilé lọ.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Àwọn obìnrin, wọ́n ní obìnrin míì wà pé aláǹfààní ju àwọn bàbá inú ilé gan lọ.
Allahu Akbar. Ìjọba tó wá ṣòfin bẹ́ẹ̀, ìjọba tó ṣòfin bẹ́ẹ̀, táwọn náà bọ́yẹ ṣòfin yẹn, ó dá díẹ̀.
Ṣé irú ẹ̀ lè fẹ̀sẹ̀ ó lè wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ah, àkọ́kọ́ ni wípé ohun tó wà ní Nàìjíríà yìí tó yìí wà ńlẹ̀, ó kọjá wípé àwọn bàtà lè mọ́ mú.
Wọ́n ní ẹjọ́ tó wà níwájú Ọlọ́run Ọba ó kọjá ẹjọ́ alágbèrè.
Ó kọjá Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ní ṣísẹ̀ntẹ̀lé, irú òfin yẹn ó wà lọ́wọ́ nínú àdìsí tí mo kà yẹn náà, Ànábì sallallahu alaihi wasallam, olórí tó wà lórílẹ̀‐èdè náà, darí orílẹ̀‐èdè yìí dáadáa, nítorí pé kí ni ọ máa padà béèrè ẹni tó rán ẹ wá sí pé kí wọn náà jẹ́ olórí, nítorí ó ti wà nínú kádàrá Ọlọ́run pé wàá jẹ́ olórí. Ọba tó wá fi ẹ́ sáàyè yẹn á padà bí ẹ léèrè pé báwo ló ṣe darí ibẹ̀ yẹn sí. Gbogbo àwọn tó ń fi sí ipò ẹ̀kọ́, àwọn àyè kọ̀ọ̀kan yín pé ẹ̀yin náà di eléyìí mú, ẹ̀yin náà máa jẹ́ olórí, kó jẹ́ pé ẹ̀yin náà lè máa dá, nítorí olórí yẹn nìkan náà kọ́ ló máa ṣe máa ráyè pé mò ń mójútó education lẹ́nìí, mò ń mójútó ètò ẹ̀kọ́ lọ́la, mò ń mójútó kínní. Ìwọ tó wá fi síbẹ̀ yìí pé ìwọ náà máa jẹ́ Bẹ́ẹ̀ ni, ìwọ náà tó fi sáyè yẹn, Ọlọ́run bí ẹ léèrè o.
Sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́.
Gbogbo àwọn ẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ ṣe tó jẹ́ wípé àwọn ọmọ ogun òfin nídìí ìyàkuyà, nígbà táwọn ọmọ náà tó ti ń gbọ́ wípé àwọn olórí àwọn náà ṣe bí bákan náà ṣe ń ṣe. Ìwọ tó jẹ́ olórí ilé ẹ̀kọ́ tí wọ́n náà mú àwọn ọmọ kéékèèké, bóyá ọmọ ẹ̀ṣẹ̀ ń gúnyàn, ó ṣẹ̀ ń gúnyàn bọ̀, tí wọ́n náà mú tó ń bá ṣe ìranù, àbí tó jẹ́ wípé ìwọ fúnra ra tó yẹ, ìwọ tó yẹ ká máa tó yẹ kó máa kọ́yàn àbí kó máa kọ́ṣàn yín pé ó ti tó, tó yẹ pé ìwọ náà ló tún ń dákun.
Ó tún dákun. Ẹ tẹ́ mẹ́nu bà yẹn, ara apá kan ni, ipa kan ni, apá abala kan ni.
Tọ̀.
Pàápàá jùlọ tó bá jẹ́ pé ilé ẹ̀kọ́ gíga, wọ́n ti rò pé àgbàlagbà ń gbogbo wọn, wọ́n lẹ́tọ̀ọ́ láti bára wọn sọ̀rọ̀, ṣùgbọ́n bóyá ọ̀nà tí wọ́n wá ń gbà láti fi ṣe pé mo bá ẹ sọ, ò gbà, tó o bá ti gbà, ò nílé, ò níbì kankan lọ. Àní mo sọ pé abala kan nìyẹn. Kí àwa ni gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní tó fi ṣe lórí ẹ̀ka ẹ̀kọ́, bóyá Minister of Education àbí commissioner fún ọ̀rọ̀ ẹ̀kọ́ ni àbí nǹkan kan, ẹ jẹ́ ká wá kí lẹ rò pé ó yẹ kí ìjọba ṣe sáwọn ilé ẹ̀kọ́ wa, tẹ rò pé ìgbésẹ̀ tó yẹ kó ń gbé kí ọ̀rọ̀ ẹ̀kọ́ kó tiẹ̀ kó ká tiẹ̀ rójútu ẹ̀ díẹ̀? Kí làwọn nǹkan tó yẹ kẹ́ ẹ gbé gbá lórílẹ̀‐èdè? Àti gbọ́ pé àwọn olùkọ́ gbogbo àná, pàápàá tuntun yunifásitì, gbogbo àná ń daṣẹ́lẹ̀, náà ń daṣẹ́lẹ̀. Kí làwọn nǹkan tẹ rò pé ó yẹ kí wọ́n gbé, ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé bá?
Òun náà là ń bá bọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ nípa wípé gbogbo olórí, ìwọ tó bá jẹ́ olórí, adaranjẹ̀ ni ẹ́.
Adaranjẹ̀, shepherd.
Bẹ́ẹ̀ ni lolórí jẹ́. Wọ́n á dẹ̀ wá bí ẹ léèrè pé báwo ló ṣe dà wọ́n ta kó sábẹ́, Báwo ló ṣe dà wọ́n jẹ́ sí, nítorí ṣe máa padà lọ jábọ̀ fẹ́ni tó fi ẹ́ sí ààyè yẹn.
Takó sábẹ́. Ọlọ́run ló máa béèrè lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe yẹ kádúró dìgbà tọ́lọ̀ máa ṣe bí tó bá kú lọ́lọ́ máa béèrè.
Báyìí ni ààyè tó wà yẹn náà á máa sọ náà ní a ní dákẹ́ àti sí náà láti máa sọ, nítorí ohun tọ́lọ́run bá ní ká Káwa náà máa sọ náà
Ẹ jẹ́ ká wò báyìí, bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú ipò tẹ́ wà. Ó dá mi lójú pé lára àwọn tí wọ́n ń gbẹ̀kọ́ lọ́dọ̀ yín, èrè mi wà nípò adarí ìjọba. Káṣí wàá wò pé bóyá Minister of Education sì ó wá fẹ́, ó wá bá yín wípé òun tiẹ̀ fẹ́ kẹ́ ẹ tọ́ sọ́nà láwọn nǹkan tó yẹ kí òun ṣe nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Irú àwọn nǹkan wo lẹ máa sọ fún wọn, ìgbésẹ̀ tẹ́ ẹ máa ní pé kán gbé láti ìpele kan dé kejì?
Ìwọ tó jẹ́ olórí tó fi ẹ́ sáyè yẹn, o ti ní mọ̀ nípa wípé báyìí la ṣe é ṣe, báyìí la ṣe é ṣe. Gbogbo ohun tó yẹ kó tọ́ lákọ̀ọ́kọ́ ló yẹ kó kọ́kọ́ lọ fèsì. Kò yẹ kí ìwọ náà tún máa wòye pé ṣe báwọn kan ti bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Rárá, nítorí ẹlòmíì tó bá gbéṣẹ́ fún wa sọ wípé ẹ̀ṣọ́ rí òun ló ti kọ́kọ́ bàjẹ́ ni, ṣe báwọn kan ti ń bàjẹ́ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìwọ náà mú àtúnṣe tó yẹ kó ṣe. Bá a ṣe ń sọ pé kò dáa, kò dáa, kò dáa yìí náà, àwọn kan wà tó jẹ́ wípé àwọn náà ń tún ṣe wípé kò gbọdọ̀ bàjẹ́, kò gbọdọ̀ bàjẹ́. Omi lè pọ̀jọ́ ká lọ, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ ṣe ohun tó tọ́. Òun ló bí sábàbí tọmọ mi, ọmọ mi ò déédéé yàyàkuyà. Àṣírí mi tó tú sí wọn lọ́wọ́, tó tú sọ́mọ mi lọ́wọ́, ló fi sún ọmọ mi tó jẹ́ wípé ó fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tóun náà fi wá padà wá ń kọ́lẹ̀. Táwa náà bá dúró láti fẹ́ ṣàtúnṣe, èyí tó bá wá gbọ́, ẹ̀yẹ ká fa ojú ẹ̀ síta yìí pé aláìgbọràn lélẹ́yìí o.
Lára àwọn tó ń bá mi ṣiṣẹ́ o.
Bẹ́ẹ̀ ni, ẹ ká fojú wọn síta. Kò sí èyí tó jẹ́ wípé kò sí olórí tó jẹ́ wípé kò mọ ohun tó tọ́.
Ẹ kò tí a bá yín pé àáfàá mi ni o, ẹ̀mọ ẹ̀yìn tún súnmọ́ àwọn èèyàn ju ọ̀hún lọ o. Kí ni ẹ rò pé àwọn èèyàn ń sọ nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ bóyá ká ti bẹ̀rẹ̀?
Wàláhì tàlá ìsúnbẹ̀lá, téèyàn bá wá bá mi lẹ́yìn, bí màá ṣe máa sọ náà ni mo ṣe máa sọ yìí. Kò ń ṣe ní kò ń ṣànà, èmi á máa sọ fún wọn yín pé ẹ ṣe ohun tó tọ́ o, nítorí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà, Ọlọ́run á padà bí mi léèrè o. Nítorí pé kí ni, gbogbo àyè tíyàn bá wà, opportunity ni o.
Àǹfààní ńlá olùkàlùkù wa.
Òun ló ní o. Àyè tẹ́ bá wà yẹn, ẹ tètè ṣe ohun tó tọ́ lásìkò tó tọ́.
Kíkú tó ṣe yín láwo kó tó ṣe yín lọ́wọ́ iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ ká ṣe báyìí torí àkókò tí ó bá wa dọ̀rẹ̀. Gẹ́gẹ́ bí àyè tẹ́ wà, tẹ̀sí ń bá gbogbo àgbáyé sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ tó forí ṣánpọ́n, ẹ̀bí ni aláforí ẹ̀ sọ àti wá yọ lẹ́lẹ́ ọkọ̀ọ̀kan báyìí sìn, kò sẹ́ni tí ò rí tiẹ̀ múnú kan tẹ̀sán kalẹ̀.
Kódà àwọn ọmọ fúnra rẹ̀, ọmọ fúnra rẹ̀ tó fẹ́ kọ́ ẹ̀kọ́ lọ́mọ wípé ẹ mo dàgbà, kò sínú wípé bẹ́ẹ̀ pé mo fẹ́ kọ́ ẹ̀kọ́ mọ́ wípé mo ti dàgbà, kò sọ̀rọ̀ àgbà wípé Bẹ́ẹ̀ ni, nínú ẹ̀kọ́ kíkọ́ kò sọ̀rọ̀ àgbà.
Wọ́n rí tiwọn náà mú. Nínú ẹ̀kọ́ kíkọ́. Èèyàn ń kọ́ lọ títí ni.
Anabi sallallahu alaihi wasallam ó jẹ́ kó yé wa wípé utlubul ilma walau kana fi sinin, ẹ lọ wá ìmọ̀ Kódà kó jẹ́ ìlú China ni ìmọ̀ yẹn wà.
kún ìmọ̀. Ẹ wá lọ.
ẹ Wá lọ.
Kí wàá ní ìmọ̀ràn tẹ́ ẹ ní fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ báyìí, káfíyẹn kásẹ̀tò ńlẹ̀kẹ́ tó wá ṣàdúrà?
Ìmọ̀ràn wa fún ìjọba wa, kó dákun torí Ọlọ́run, àyè tó wà, ìmọ̀ náà ló gbé wọn débẹ̀ o.
Ìmọ̀ ló gbé wọn débẹ̀.
Ìmọ̀ ló gbé àwọn náà débẹ̀. Tí wọn ò bá ní ìmọ̀ ni wọn ò ní mọ̀ nípa báwo la ṣe ń ṣèjọba. Ìmọ̀ ló gbé wọn débẹ̀. Kọ́dẹ̀ wá ronú wípé àwọn kan náà ń bọ̀ lẹ́yìn tó jẹ́ pé wọ́n tún máa jẹ́ adarí. Báwo la ṣe fẹ́ fún àwọn náà nímọ̀? Báwo la ṣe fẹ́ káwọn náà jàǹfààní wípé á dandan ní kẹ́ lọ ní ìmọ̀? Ìjọba, ẹ dákun, ẹ bá a ṣiṣẹ́ lórí eléyìí, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ̀yin ẹ ṣe tí ẹ má wò wípé bí àwọn ọmọ ẹ wọ́n ń ṣe ohun tó ń wọ̀n rárá. Ẹ̀yin náà, ẹ̀yin ẹ kọ́kọ́ ṣe ti yín, ẹ̀yin ló lórí wa. Ẹ ṣe tọ̀dọ̀ ti yín, impact yín ẹ take care. Ẹ ṣe ohun tó tọ́. Gbogbo àwọn iléèwé tó jẹ́ yín pé ó ní ìdàtúnṣe, ẹ bá wa tún wọn ṣe. Gbogbo àwọn olùkọ́, ẹ bá wa fún wọn ní ohun tí wọ́n fẹ́. Ẹ má fi owó ẹ̀tọ́ wọn, ẹ má fi dùn wọ́n. Àwọn tó jẹ́ yín pé wọ́n wà nípò pension náà, tó jẹ́ pé wọ́n ti kọ́ àwọn kan, ti kọ́ àwọn kan, gbogbo irú àwọn kan bẹ́ẹ̀, táǹfààní bá wà, torí ìjọba wa wọ́n ti ṣe àdéhùn fún wa kó tó di pé wọ́n wọlé, kọ́lọ́ bá dákun bá ṣe dáadáa fún wọn, kọ́lọ́ dẹ̀ bá kún wọn lọ́wọ́. Wọ́n ti ṣàdéhùn, bóyá ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ni, bóyá nǹkan kan ló fẹ́ fi ràn àwọn ọmọ lọ́wọ́ ni, tó jẹ́ yí pé á tún máa múnú wọn, á tún máa mórí wọn yá yín pé á ti bá tún lọ sílé ẹ̀kọ́, dandan ni à máa tún rí opportunity báyìí, máa tún rí nǹkan báyìí. Ẹ dákun, gbogbo àwọn nǹkan báyẹn tó jẹ́ yí pé ó lè attract, ó máa tún mú kinní bá orí yá.
Màmúríyá fún wọn.
Bẹ́ẹ̀ ni, Bá ìwé tó fẹ́ lọ, ètò ẹ̀kọ́ yẹn, Gbogbo àwọn àyè bẹ́ẹ̀, àwọn àǹfààní bẹ́ẹ̀, ẹ jẹ́ bá a ṣe.
Tó ìmọ̀ràn rẹ ti gbọ́ láti ẹnu àáfàá wa tí wọ́n jẹ́ ẹni Cisse. Mo bèrè pé kí ni Cisse wọn ní agboolé ibi tí àwọn ti kọ́ ẹ̀kọ́ sí ní orílẹ̀-èdè Senegal. Ìpè náà pè bẹ́ẹ̀. Ẹ bàbá, adúpẹ́ púpọ̀. Àyẹn ẹ bóyá sheik ní fẹ́ pé bóyá ìmáàmù ni mi tí ẹ bí, ṣé ìmáàmù ni àbí sheik?
Gbogbo ẹ̀ náà ló gbogbo ẹ̀ náà ló wọnú ara wọn.
Wọ́n ní gbogbo ẹ̀ Ó léèyàn kan
àti ìmáàmù, àyè ibẹ̀ náà la wà.
Ó léèyàn kan tí mo fẹ́ ṣe sheik yẹn pẹ̀lú ẹlòmíì, àwọn náà ni Sheik Abduljami Asọ́bẹ̀.
Muhammad Jami.
Wọ́n sọ orúkọ tí wọ́n sọ wá ní pé sheik ẹlẹ́mìí dìmú tèmi máa pè. Àwọn náà ni Imam Mujahid àbí?
Mujahid.
Mujahid.
Mashallah,
Ẹ̀ka adúpẹ́ púpọ̀ tá a pè ń tẹ́wá sórí ètò.
Alhamdulillah,
Ọlọ́run á máa kún yín nípa, á máa fokùn kún òkun fún yín, á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ báyìí o, ẹni pé ìjọba kí wọ́n wo ojútùú sí àwọn nǹkan tó máa mú kí ẹ̀kọ́ kó rọrùn, kán tọ́jú àwọn olùkọ́, kí wọ́n tọ́jú àyíká ilé ẹ̀kọ́, bóyá gànà máa ṣe síbẹ̀ ni, bóyá ilé ẹ̀kọ́ yé mọ́ jò, bójú bá ń rọ̀ kó mọ́ rọ̀ lọ́mọ lórí, oúnjẹ ojúmọ́ tó fẹ́ máa fọ́ wọn lọ́fẹ̀ẹ́, bó jẹ́ pé ọ̀fẹ́ náà ni, tó máa ṣe kóríyá fún àwọn ọmọ wọn. Tó wá lẹ́yìn òbí náà, Ọlọ́run á bí o. Bọ́lá ṣe máa bí òbí tó yẹ kó mójútó ọmọ tí ò mójútó náà ló ṣe máa bí adarí tó fi sí ipò tó jẹ́ pé ó ní àkókò mi ṣé orí òun ló ti bàjẹ́ ni. Ọyọ kan lè bàjẹ́ kó tó débẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n bá débẹ̀, ká lè nípa tiẹ̀ pé ó ṣe ìwọ̀n tó lè ṣe, kí àǹfààní lè wà fáwọn tó ń bọ̀ náà pé àwòkọ́ṣe rere ní adarí tó fi ipò yìí sílẹ̀. Lórí ètò lẹ́ni ànírìnjó bẹ̀rẹ̀ lórí ètò Ká Sálàyé. Ó dá lójú pa àti rẹ́kọ̀ọ́ kan àbí méjì kan nínú nǹkan tí a gbé yẹ̀wò lónìí. Adéjọkẹ́ náà lórúkọ mi. Wọ́n lẹ́yìn tí mo bá sọ̀rọ̀ tán, ẹ̀mí ìní sọ̀rọ̀ tán lórí ètò ènìyàn tá a bá kásẹ̀ tó lẹ̀ pẹ̀lú pé àǹfààní ta ní láti gbé wọn wá sórí ètò, wọ́n á ṣàdúrà fún wa. Àdúrà yẹn la máa fi dágbére pátápátá lórí ètò, nítorí pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni ò, lẹ́yìn ẹ̀tún ni Ọlọ́run ni, kò sẹ́lòmíràn, kò sẹ́lòmíràn lẹ́yìn ọba Ọlọ́run ọba Àjíkẹ́ Àjíkẹ́. Èmi náà ni tí mo bọ́ lọ́run jọ orúkọ Adéjọkẹ́ Àjọkẹ́ náà ni ọba Àjíkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run. Ọlọ́run ló dágbére lórí ètò pẹ̀lú ṣe pẹ̀lú àdúrà tó máa fi kánlẹ̀ láàrin ìṣẹ̀rù péréte. Bàbá, ẹ bá tẹ̀síwájú ní àdúrà fún wa.
A dúpẹ́ lọ́wọ́ olóòtú wa. Ọlọ́run bá a ṣàlékún dáadáa fún yín.
Àmín.
Àlékún àgbéga fún àǹfààní tẹ̀tẹ̀ fún wa pé ká fi bá àwọn aráàlú sọ̀rọ̀.
Àmín.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, Ọlọ́run gbà wà pẹ̀lú yín. Ilé-iṣẹ́ wa Kaftan TV náà, Ọlọ́run ò ní jó bàjẹ́. Wà rọ fàánẹ́wù mọ̀kánà àlìyà, lókè lókè la máa lọ, ọlá àti tóbi Ọlọ́run. Àwọn tó jẹ́ olóòtú wa àgbà àti ọ̀gá wa nínú iléeṣẹ́ náà, kò ní bàjẹ́ fún yín o. Iléeṣẹ́ náà ò ní dàrú o. Ọlọ́run ní sọ àyè yìí daṣálẹ̀, a máa gbòòrò sí ní ọlá àti tóbi Ọlọ́run. Àwọn olórí wa náà lórílẹ̀‐èdè Nàìjíríà wa yìí náà, Ọlọ́run bá kún wọn lọ́wọ́ o. A máa bí Ọlọ́run ọba fún wọn náà ni. President wa Alhaji Bọ́lá Ahmed Tinubu, ọlọ́ba àṣàlékún dáadáa fún wọn. Ìlú yóò ní dàrú lórí yín o. Ọ̀gá wa nílùú Èkó yìí náà, Ọlọ́run bá wà pẹ̀lú wọn náà. Ìlú ò ní túká mọ́ wọn lérí, Ọlọ́run bá kọ́ wọn mọ̀ ọ́n ṣe. Olórí wa, àwọn aláàánú wa, kárí gbogbo àwọn aráalé pátápátá, Ọlọ́run bá wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Al-Fatiha. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amin. Wala hawla wala quwwata illa billah aliyyil azim. Amin. Alhamdulillah.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.